Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tún ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára fún ìjọba Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní àwọn bẹ ìjọba Bọ́lá Ahmed Tinubu o kó mú ara rẹ̀ dẹ àwọn ènìyàn lọ́rùn. Wọ́n ní kò ń ṣe pé àwọn wà nù ẹgbẹ́ olóṣèlú kankan òun àbí àwọn support ìjọba Tinubu bọ̀, bó bá ṣe rí àti bí ẹ̀mí bá ṣe gbé wá òun làwọn máa ń sọ. Wọ́n ní pé kán jẹ́ kí àwọn èèyàn kán nu omijé àwọn èèyàn nù kúrò o, kán jẹ́ kí àwọn èèyàn róúnjẹ jẹ, kí ọ̀pọ̀ wà ní ìlú, káwọn aráàlú kan gbádùn. Wọ́n ní Tinubu ń ṣiṣẹ́, but àwọn èèyàn ò lè rí. Wọ́n ń gbé ìgbésẹ̀ ńláńlá oríṣiríṣi, ṣùgbọ́n àwọn èèyàn ò lè rí bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, wọ́n ní Mákindé, wọ́n ní wọ́n máa disgrace ẹ̀ kúrò ní orí ìtẹ́ yẹn ni o. Wọ́n ní Mákindé, wọ́n máa disgrace ẹ̀ kúrò ní orí ìtẹ́ yẹn ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n fi hàn ránṣẹ́ pé àwọn tí wọ́n jí gbé ní ìlú Ọ̀yọ́, wọ́n ní Ọlọ́run máa ṣe wọ́n ní àwárí o, pé àwọn ti rí pé Ọlọ́run máa ṣe wọ́n ní àwárí, wọ́n ti fi hàn nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ dẹ̀ ni bàbá yìí tún tẹnumọ́ pé bàbá Tinubu, wọ́n lọ ní Ọlọ́run sí òun ti fún yín ní àyè o. Wọ́n ní ẹ̀yin ní ẹ ní agbára lọ́wọ́lọ́wọ́ láti pín ìlú yẹn. Wọ́n ní solution fún Nàìjíríà láti wà òkè, láti gbé ìgbé àlàáfíà, láti ní ayọ̀ ní pé kẹ́ ẹ pín ìlú yẹn. Wọ́n ní ìgbà tí Ọlọ́run fún yín lélẹ́yìí o, pé kẹ́ ẹ pín ìlú yẹn o, pé tẹ́ ẹ bá tètè pín ìlú yìí, nǹkan tó yìí máa ṣẹlẹ̀ ó máa kọjá bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi yìí máa ṣẹlẹ̀ láti sìn títí di next year. Wọ́n ní kẹ́ gbé ìgbésẹ̀ ńlá. Ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀. Kẹ́yìn náà kẹ́ máa fi hàn sínú comment. Ẹja àjọgbọ́.
Don't be afraid.
Wá Olúwa ní
The Lord said
pé àwọn Fúlàní
that the Fulanis,
wọn ò lè rí nǹkan kan gbà.
they cannot achieve anything.
O lè máa gbọ́ àsọtẹ́lẹ̀ lórí social media, ẹ lọ fọkàn yín balẹ̀.
You can be hearing prophecy on social media. Please go and have your peace of mind.
Ẹ lọ fi ọkàn yín balẹ̀.
Go and have your peace of mind.
Ọlọ́run ti ṣẹ́ àwọn ogun kan nínú ẹ̀mí.
God has conquered some battles in the spirit realm
nípa Yorùbá, nípa àwọn ẹyẹ tribe tó kù.
Concerning Yoruba tribe and other tribes.
Ọlọ́run ti ṣẹ́ àwọn ogun kan.
God has conquered some battles.
Wòlíì mi lè jáde lórí social media. Ha, ẹ̀yin èèyàn.
Some prophets can come out on social media with some alarming messages, but you just calm down.
Ẹ ríran wò.
You're going to watch films.
Ṣẹ́rí, èmi ò mọ President Tinubu rí, mi ò gba tiẹ̀.
I don't know President Tinubu. I'm not his supporter.
Mi dẹ̀ ń ṣe politician.
I'm not a politician. I don't like him.
Ṣẹ́rí,
You see,
ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín.
Let me tell you one truth.
Àwọn ìgbésẹ̀ kan
Some steps.
ó gbé, Ọlọ́run wà nípa tiẹ̀ o.
He has taken some steps. God is on his side.
Kò dẹ̀ sí president tó gbé ìgbésẹ̀ yẹn rí.
And there's no president that has taken such steps before.
Ọlọ́run wà nípa tiẹ̀ o.
God is on his side.
Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe,
But what God wants him to do,
tó bá lè nomijé àwọn èèyàn kúrò, Ọlọ́run
if he can wipe away the tears of people,
Tó bá tí president bá lè nomijé àwọn èèyàn kúrò,
if President Tinubu can wipe away the tears of people,
kí àwọn èèyàn jẹ, kí wọ́n mu, kí wọ́n yó.
Eat, people should drink, people should be satisfied.
Kọ́lọ́run jẹ́ kán gbọ́.
I pray he will hear this and he will listen.
Ẹ má jẹ́ kí n tàn yín o.
Don't let me deceive you.
Ó ṣiṣẹ́ o.
He's working.
Mi ò polówó, mi ò pé wọ́n pè mí, mi ní wá.
Promoting him. If he calls me, I'm not going to come.
Ó ṣe iṣẹ́.
He's working.
Wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ ń bì.
They listen to what we are saying here.
Ó ṣe iṣẹ́.
He's seriously working.
Ṣé rí Governor Mákindé yẹn?
You see that Governor Makinde?
Ohun tí Olúwa sọ fún mi lórí owó, Olúwa ní yóò ṣẹ̀sín kẹ́yìn ni.
What the Lord told me that is going to be disgraced at the end of the day.
Mi ò yọ sọ.
I'm not saying it secretly.
Àwọn ọmọ yẹn máa jáde, Olúwa ti sọ fún àwa.
Those children will be delivered. God has told us. The Lord has told us.
Ẹ kọ́ lẹ́ o.
Write it down.
Ṣùgbọ́n àkókò yìí sí ọdún tó ń bọ̀, àwọn ìjì kan máa lágbára sà.
But this time, to next year, Some storms will be powerful.
Ohun tí Olúwa wá sọ lórí ìjì yìí ni wípé
And this is what the Lord said concerning these storms.
pé ọ̀pọ̀ àwọn tó bá cause ìjì wọn máa bá lọ.
That the people that are behind this storm, they are going to go with it.
Ohun tí Olúwa sọ nìyẹn.
That's what the Lord said.
Ẹ fọkàn yín balẹ̀.
Let your mind, let your heart, let your spirit be at peace.
Ẹ dẹ̀ bá àwọn ọmọ yín sọ̀rọ̀.
Then also talk to your children.
Kọ́ má jẹ́ káwọn politician rán wọn níṣẹ́ torutoru.
They should not allow politicians to use them as tools.
Àwọn oore ọ̀fẹ́ kan máa ṣẹlẹ̀.
Some grace, as they are going to come up.
Ṣùgbọ́n President Tinubu, Olúwa kọ sí èmi sà
But President Tinubu, the Lord ministered to me, sir,
pé kó pín orílẹ̀-èdè yìí.
that you should divide this nation.
Solution nìyẹn o.
That's the solution.
Pín orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Kó o sì mú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń cause ẹ̀jẹ̀.
And arrest as many that are behind this mayhem.
President Tinubu, Olúwa kọ sí èmi.
President Tinubu, the Lord ministered to me
Olúwa ní solution ni pé kó pín, ìwọ ló ń dẹ̀ pín fún.
that the Lord's solution is that you should divide this nation. He's giving you that grace.
Gbé omi ẹ jáde.
Bring out your bottle of water.
Gbé omi ẹ jáde.
Bring out your bottle of water.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run sọ omi yìí di àṣẹ.
God turn this water to authority.
Ẹ̀mí mímọ́ sọ di agbára.
Holy Spirit, turn it to power.
Sọ omi yìí di iṣẹ́ ìyanu.
Turn it to instrument of miracle.
Ẹ pe Jésù, ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Ẹ tilẹ̀kùn yẹn.
Close that door.